Láíláí ẹ̀sìn rẹ̀ kù lú ṣe dáadáa ní ẹ̀sìn rẹ̀.
Báwa sí dá sí mọ̀ mọ̀ mọ̀
Màdìjáde wà ní yàkútàt ìlẹ̀kẹ̀ ẹsẹ̀ kí àtìlẹ̀kẹ̀ ọwọ́ Ọlọ́run olówó ní èmi tí wà nù ọlọ́run pè wá o ọlọ́run yóò máa rọ̀ ẹja kí wọ́n rẹ̀.
Ìyá ń kọ́.
Ìyá ni.
Nǹkan tá à ń sọ leléyìí, ká tọ́jú àwọn opó, ká tọ́jú àwọn àgbàlagbà. Àwọn ló mọ bí ilẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀, àwọn ló mọ bí tó dé. Kì í ṣe ká kàn fò síta, ká kàn máa pariwo, ká máa bọ́ bá jà, máa bá jòyè jà, máa bá olóṣèlú kan jà, àbí máa bá irọ́ o. Àwọn ìyẹn vision tiwa yàtọ̀ o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, vision tiwa yàtọ̀ o. Àlàáfíà ilẹ̀ Yorùbá la ní. Ó ní bí àwọn baba ńlá wa ṣe ṣe, ó ní bí àwọn baba ńlá wa ṣe ṣe. Kì í ṣe wípé bóyá kọ́kàn máa fò kiri bíi tout. Ìyẹn kọ́ ni wọ́n fi ṣe, ìyẹn kọ́ ni wọ́n fi ṣe ọ̀rọ̀ ìgbà títí wọn o. So àwọn nǹkan ìbílẹ̀, ẹ wo àgbàlagbà bó ṣe ń kíra wọn nìyẹn. Àgbàlagbà ló tún kí àwọn ìyá yẹn, so kò náwó sí wọn kó máa sọ pé "Mummy, how are you?" So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣe kókó fún wa ní ilẹ̀ Yorùbá díẹ̀, tá bá pé lóòótọ́ la fẹ́ kí ilẹ̀ Yorùbá dé o. So àwọn kan á ní Tinubu ló rán mi iṣẹ́, àwọn kan á ní Onítìrí ló rán mi iṣẹ́, àwọn kan á ní Ìgbòho ló rán mi iṣẹ́. Irọ́ o, Ọlọ́run ló rán mi iṣẹ́. Májẹ̀mú adúláwọ̀, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, tàgbẹ̀tọ́ lọ́dẹ, Ọlọ́run ló rán mi. Ibi tó ti tọ́ bá ti wà, ká support wọn, bá ṣe máa defend ìlú wa. Àwọn tó mọ ẹnubodè, wọ́n mọ ẹnubodè tó wọ̀lú, wọ́n mọ àwọn ibodè tó wà nílẹ̀ Yorùbá, wọ́n mọ àwọn oríta tó wà nílẹ̀ Yorùbá, wọ́n mọ ibi tó máa sọ̀rọ̀ sí. Tí plane bá kọjá ń bẹ̀, bí ó ṣe kó kọjá ń bẹ̀, Ọlọ́run á jábọ́. Kì í ṣe bí kò máa rí wa bíi terrorist àbí kò máa rí wa bíi ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe. A journey without a planning, it will definitely result on no ending. So èèyàn gbọ́dọ̀ mọ ibi tó ń lọ, èèyàn gbọ́dọ̀ mọ ibi tó ń lọ kó tó bọ́ síta. Kì í ṣe pé ó kàn déédéé kéèyàn má ní vision, kó má ní idea ẹ, kó kàn ṣàdédé máa sọ pé òun ṣàfẹ́ gbàlú, kó má lọ sọ̀rọ̀ ẹ̀ di terrorist dé pé wọ́n máa kàn wọ́n blackmail orúkọ ẹ, wọ́n blacklist ẹ across the world, ò ní lè lọ sí anywhere àmọ́ because of nǹkan tó ti sọ. So èèyàn gbọ́dọ̀ lè sọ̀rọ̀ tó máa lè defend ọ̀rọ̀ tí mò ń sọ. Ṣé máa lè defend ẹ̀ ọdún 10 lé ní, ọdún 3 lé ní, ṣé máa lè defend ẹ̀? So àwọn nǹkan mẹ́rin la need. Kì í ṣe ká máa bára wa jà, ká máa tanra wa jẹ, ká máa parọ́ mọ́ra wa. Bàtọ́ bá ti ṣe 419 tó ọmọ ibi tó fẹ́ gbẹgbẹ, àwọn àtúgbọ̀ ọ̀nà bòmíì láti máa rubbish àwọn èèyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ onílẹ̀ Yorùbá. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá òun ni kó jẹ wá lógún. Àpótí ẹ̀rí wòlíì akọrin tàgbẹ̀tọ́ lọ́dẹ, Ego Pan Africa, Májẹ̀mú Adúláwọ̀ Foundation. That's our movement. We have been for more than 10 years, not just 2022 àbí 2019 àbí 2018 o. And those who knows us knows that this is what we have been doing, and we are always supporting Yoruba. Anything Yoruba, so far is not against the law of the land and of the government, the current government, then we are good to go. So kò jẹ́ bó ṣe jẹ́ nìyẹn o. Màá tún máa bá wa sọ̀rọ̀ bí nǹkan bá ṣe ń lọ sí. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ dúró tì wá tá fi wá síbí lẹ́nìí, tá fi wá rí kíní ṣe.
Ẹ ṣé o. So a ò ní rógun, a ní rọ́tẹ̀ o. Ọba tó jẹ́ kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀ láì yọ àwàdá, láì yọ ọ̀bọ̀n, láì yọ ọ̀bẹ, ajagun wa yìí o. Ọba tí ó gbèjà Dáfídì níwájú Gòláyàtì láì ní bullet proof, tí Gòláyàtì ṣẹ́gun, á gbèjà wa o. Ọba tó máa ń dúró tì ní ní ọjọ́ tógun bá le, tí ò síbi tọmọ fẹ́ yà sí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé, á dúró tì yín o. Ẹ ò ní sunkún lórí ọmọ, ẹ ò ní jìyà, ẹ ní wà bí aláìsí. Àwọn alálẹ̀ ò ní bá yín jà. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti sọ pé àwọn fẹ́ máa dà wá láàmú, àwọn ò fẹ́ jẹ́ ká débi tá à ń lọ, àwọn alálẹ̀ á bá wọn jà, wọ́n á ṣìṣe, wọ́n á bọ́ra ní òun, wọ́n á wọjà kó tó mọ̀. Lágbá Ọlọ́run, ìmọ̀ tá ò ní ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ò dẹ̀ jẹ́ kí a dá ṣe, gbogbo ẹ̀yin tí ẹ ò jẹ́ kí a dá ṣe, tẹ́ nawọ́ sí wa, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Ẹ̀yin tó dẹ̀hùn láti ṣe ṣùgbọ́n tó kù díẹ̀, Ọlọ́run á gbà fún gbogbo wa o. Lágbára Ọlọ́run á yẹ wá o. Mo ka comment ẹnìkan sìn, mo ka comment ẹnìkan sìn. Ọlọ́run ló máa ń gba country fún yàn. Kò dìgbà tá a bá sọ tinú wa àbí tá a bá sọ pé ibì kan làwa wà. Ọlọ́run tó mọ bóyá fẹ́ ṣe, òun ló fẹ́ ṣe. It's not until you begin to say, okay, o fẹ́ kọlu yàn kan, o fẹ́ bẹ́ nìkan jà, o fẹ́ lérí mẹ́nìkan. Ẹni tó bá fẹ́ jà náà ní pariwo. Omi tó dẹ̀ máa gbé ni lọ kò ní pariwo, ó tiẹ̀ lè má ṣàn rárá. So àfojúdi lọ́lọ́run ò fẹ́ kéèyàn má dẹ̀ jọ rẹ̀ lójú pé òun ní gbogbo nǹkan, òun tó tán, òun dà tán. So torí ọlọ́gbọ́n òun ló lólé ayé já. So èèyàn dẹ̀ gbọ́dọ̀ sọ pé torí pé òun fẹ́ gba ohun tó lọ́run ní fáwọn baba ńlá òun, kó wá tún pa ilé baba ńlá ẹ̀rùn. Ọlọ́gbọ́n ló máa ń ṣọlọ́dẹ. Ọ̀rọ̀ yìí kó máa yé gbogbo àwọn ọmọ Yorùbá, kó dẹ̀ máa yé àwọn àgbààgbà. Àwọn tó dẹ̀ jẹ́ ọ̀dàlẹ̀, ó kù wọn, ó kọ Ọlọ́run, ó kù wọn, ó kù Ọlọ́run. Ẹ ṣé, bàbá Lawrence, wọ́n ní àpótí ẹ̀rí Ọlọ́run á wà lẹ́yìn yẹn. Ṣé mo really appreciate.
Testing. One, two, two, two. Testing. One, two, two.
Àwọn tí ó gbà wá lálejò lẹ́ ń wò yẹn, àwọn tí àdìjọ plan ẹ̀ papọ̀ láti ṣàdúrà lẹ́ni fúnlẹ̀ Yorùbá, àwọn lẹ́ ń wò yẹn. Àwọn ló ń pè ní Alàgbà Olúwo Atamátì pẹ̀lú ẹni tó wà lẹ́yìn wọn yẹn. Àwọn tó dúró nílùú nìyẹn láti ṣojú ọmọ Yorùbá wípé kógun má ṣe wọ̀lú lójijì, pé àwọn baba ńlá wa láyé ìgbà tiwọn, ogun ò jà wọ́n lọ, àwọn bára wọn sọ̀rọ̀, wọ́n ṣẹ́gun ni.
So tó bá ti di pé èèyàn ń jà káàkiri àbí máa sọ kò lulẹ̀ oní gíláàsì káàkiri, wọ́n á wá wọ́n náà, wọ́n á lé ẹ̀. Wọ́n ni wàá kàn jẹ́ kó mọ̀ pé ibi báyìí ló ń lọ. Ẹ̀ dẹ̀ ní tanra yín, ẹ̀ ní gbéra yín síbi tọ́lọ́run ò gbé yín sí. You will definitely get there. And ayé sì, ayé ti di digital age, computer age la wà, computer age. Kò sẹ́ni tó lè sá lọ. That's why iṣẹ́ ọwọ́ ẹ gbọ́dọ̀, ó gbọ́dọ̀ confirm. Iṣẹ́ ọwọ́ ẹ gbọ́dọ̀ confirm. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó lu ẹ̀ bá rẹ̀ níbi tí ò fẹ́. Àwa la máa borí ọ̀tá wa. Ṣèyàn gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń ṣe. So with letter, wọ́n lè wọ́n èèyàn lè ṣẹ́gun ọ̀tá ẹ̀ pẹ̀lú lẹ́tà, èèyàn lè gba ìlú ẹ̀ pẹ̀lú lẹ́tà. Ṣùgbọ́n security and defence, ó ṣe kókó. Èwo ni ká máa lérí mọ́ gọ́fìmẹ̀ntì, máa lérí mọ́ ọba kan, máa lérí mọ́ ẹ̀mẹ́ni tó fẹ́ ṣe ni. Mo ṣe broadcast kan, very soon ẹ máa rí. Mo ní àwọn ò bá olóṣèlú jà, àwọn ò bá Tinubu jà, àwọn ò bá ẹnikẹ́ni jà. Ilẹ̀ Yorùbá làwa wà fún. So ilẹ̀ Yorùbá làwa fún. Bẹ́ẹ̀ yóò bá ti ṣígun lù wá, àwa ò ní ṣígun lù. Ṣùgbọ́n tó bá ṣígun lù wá. Olùyà láìpẹ́, wòlíì àpótí ẹ̀rí, wòlíì akọrin àpótí ẹ̀rí torí lọ.